Still on justice for Mohbad. No justice, no peace. My people, no be small thing o. For Panti, dem don tell Adura say make im tell the world wetin im know concerning wetin kpai im brother. Say enough is enough, time don reach. Now, it is now obvious that Wunmi Cynthia Adebanjo and Adura knows what really kpaied Mohbad, but dem still hiding it and hiding under the umbrella of DJ Bami and the nurse. Na wetin we no still fit comprehend no pass that one. Make una do well to watch this video from beginning to the end so that una go use una ear hear some certain secrets wey dem expose. One after the other, we go sure get there. Mohbad justice is never negotiable. It's a must and we must sure get it. Make I no take much of una time, make una come, make we watch am together. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe. Hit on notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Òṣì lẹ ń ṣe, òṣì kọ́ lẹ ń ṣe. Ẹ̀yin náà ìjókòó ká ìwọ kan tẹ́ ń ṣe náà. Ọmọ kékeré, àwọn ayé ìbẹ̀rẹ̀ sí fìtì náà tiẹ̀. Tó àdúrà bá ṣe, mummy jí sọ pé tó bá yẹ pé ọ̀rọ̀ yìí ti wà ní court, kán kó gbó wọn, kán mú wọn, ẹjọ́ tó yẹ kán dá fún wọn, kán dá fún wọn. Ẹ wá ń sọ pé ó ń jà fàdúrà ni, ó ń jà fàdúrà ni. Ṣé ẹ̀yin ta ni nínú yín? Olórí burúkú yín, ta ni nínú yín tó lè fi ọmọ ẹ̀ sí kíkan kú kó tún ní kí mi kú? Tẹ́ ẹ bá bímọ 10 gan, ẹ̀ lè gbàdúrà kẹyọ kan sọnù. Èèyàn lóyún oṣù 2 gan, ó mọ bó ṣe rí lára. Ẹ máa máa ṣe bí olórí burúkú, ẹ máa máa ṣe bí wèrè. Ẹ ní ru ọpọlọ yín. Ẹ̀yin náà ẹ̀dẹ̀ lọ jókòó kẹ́ ẹ wò náà. Ìdààmú ni ìyá Mohbad máa wà láti jọjọ yìí. Wọ́n máa mọ ọmọ kò tí ì lè gé ẹ̀ta rẹ̀ dì sí. Ẹni wọ́n tún wá gbé ọmọ ẹ̀ lọ sálágbọ́n again. Ta ló lè gbà? Ta ni, ta ló lè gbà? Ta ni wèrè tàbí ọmọ tó lè gbà nínú yín? Ẹ̀yin ká níyìn o, ìka gidigidi ní ìka ní gbogbo yín tẹ́ gang up, tẹ́ sọ pé àyàfi kan rọ́mọ ilẹ̀ sẹ́wọ̀n. Ẹ́ kò sí kókó tọmọ yìí ṣe pé rí mi rí nǹkan tó ṣe. Ṣé téèyàn bá ta fóònù fún yàn, téèyàn bá wá impersonation, ṣé ó fi ń mú ẹni tó ní tó gbéyàn lọ sílé ẹjọ́ ni? Ṣé Bàdúrà ti gbé Àdàmọ́lá lọ sílé ẹjọ́? Kí wàá ní.
Lórí ikú ẹ̀gbọ́n yìí, nǹkan tí ò ṣe tẹ́lẹ̀ kẹ́gbọ́n ẹ̀ tó kú, ó ṣe o. Àdúrà ò gbọ́dọ̀ kú o. Àdúrà ò gbọ́dọ̀ kú o. Kọ́mọ 22 bí nǹkan kan kó ranjúlẹ̀ tílẹ̀ máa fi mọ́. Àdúrà ò kì í sùn o, ó máa dá wà ní. Tàdúrà bá dójú bolẹ̀ báyìí, omi máa jábọ́ lójú ẹ̀ ni. Ẹ̀yin abiyamọ ayé, wọn lágbà ò kí ń wà kórí ọmọ tuntun wọ́. Ọjà yín tẹ́ fi ń pọnmọ tọmọ fi ń dàgbà. Mo mọ̀ pé àwọn abiyamọ kan wà tó jó lórí burúkú ni wọ́n ti ṣán lọ bí ẹran. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ dúró dáadáa, ẹ fi ohùn yín sọ̀rọ̀ o. Ìyá ti ké tó o. Tí ìyá Mohbad bá ń ké sí, omi ò ń jábọ́ mọ́ o. Ìyẹn ló jẹ́ pé igbe ti fò ó dá. Mo ti lọ ṣe 16 hours sísìn, mo ṣẹ̀dé from 16 hours, mo ń lọ lọ́sàn-án yìí, mi ì tí sùn, mo dẹ̀ tún bọ́ta, mo tún ṣe lé torí pé mo mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. Ah! Ẹlòmíì á gbé ọmọ gbìn bí iṣu, òkú lẹ́lẹ́jà ń tà bó o kó owó ẹ, owó tó o ní lọ́wọ́ tó o ná lé, tó o fún Yọ̀mí lọ́wọ́lọ́wọ́ yìí, wàá kó ọmọ ẹ, wọ́n á gbé ọmọ ẹ dìgbàdìgbà délé ìwòsàn. Owó ẹ, ojú àti owó máa wà lẹ̀ tó máa kó fún dókítà pé kára ọmọ ẹ yá nítorí tó ń ṣe sádùúrà lọ́wọ́ yìí. Ojú àti owó, wàá gbọ́mọ ẹ dìgbàdìgbà, ò ní rẹ́ni gbà lọ́wọ́ ẹ, ó kú ló máa gbé délé padà. Ojú àti owó. I'm saying it o, and mi ìdẹ̀ lè ṣe ju báyìí lọ. Àdúrà has health issue. Àdúrà, ẹ lè rojú ẹ̀ka wò pójú ọmọ tó le ni. Ó máa ń smoke. Èèyàn tó ń smoke, kílẹ̀ báwo lójú ẹ̀ ṣe máa rí? Ẹ rántí orin kan tí Mohbad mi ìmọ̀ orin Mohbad, ó ní, "This stress is too much for me." Mo pọ̀ lórí burúkú níwọ̀n tó fẹ́ kó host yẹn. Ó ní, "This stress is not for me." Àbí báwo ló ṣe ń sọ?
Ah, tèmi ni mo rí tí mo sọ pé mo jẹ̀yà. Tèmi ni mo rí tí mo sọ pé mo jẹ̀yà. Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ sí, ẹ̀ mà ní ṣòfò ọmọ. Ẹ̀yin tẹ́ ẹ jábíamọ tòótọ́, ẹ̀ ní ṣòfò ọmọ. Mi ò mọ Mohbad kó tó kú, mi lè pariwo, àmọ́ mo mọ àdúrà, mo mọ àdúrà.
Òun nísìnyí, so ó yẹ kó ti máa yé wa bí tí.
Ẹ̀bí wà lọ́wọ́ yín o. Èmi ń ṣe tèmi lọ́wọ́lọ́wọ́ o. Mò ń ṣe bí Ọlọ́run ṣe rán mi. Ẹ dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu mi tí ò kí ń rí bẹ́ẹ̀. Mi ò parọ́ o. Mi ò kàn lè sọ nǹkan tó ṣàdúrà fún yín ni o. Behalf, tell your lawyer to go. Olórí burúkú ààrẹ, àsìkò tó ń lọ party kan lélẹ́yìí o. Ìgbà yẹn ló máa mọ̀ pé àìmọye àwọn èèyàn burúkú ló ń wá, ló ń lé ọ̀tá ẹ̀ gan pa. Ọlọ́run ò ní wá jẹ́ kó pa ẹ́ kí coroner tó ṣiṣẹ́ wọn, kí coroner tó make a decision. I see you going to parties here and there. Àánú ẹ̀ ò ṣe mí. Àánú ẹ̀ ò ṣe kí ni? Àánú ẹ̀ ò ṣe mí. Tó yẹ kó o jókòó kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa get rid of kòkòrò infection. Yomi, Yomi. Yomi tó yẹ páyé ẹ̀ ti bàjẹ́, àwọn onítíátà gan sinmi. Why are you flagging me? Ṣo fẹ́ gbọ́mọ sí ló ṣe ń flag mi ni? Ṣo fẹ́ délé bòkú ọmọ ló ṣe ń flag mi ni? Àbò fẹ́ kọ́ gbókú ọmọ ká ẹ mọ́lé ló ṣe ń flag mi? Ẹ́ ṣé tó yẹ ló ṣe ń flag mi? You are going to parties, wọ́n ń rí ẹ káàkiri. O ò mọ̀ pọ̀rẹ́ ẹ tó súnmọ́ ẹ, ó lè sọ fún wọn pé wà ń bí báyìí. Ẹni tẹ́jọ jókòó, tẹ́jọ ń jẹ popcorn wèrè tó wá yí ẹ wá jẹ, ó lè tẹ́sí àtẹ̀yìn àǹtí òfò, àǹtí wèrè tẹ́ ẹ sọ pé ń gbèjà ẹ̀. Ẹ lè sọ fún pásìkò yìí kò ní ìdá tí máa lọ káàkiri. Àbẹ́ ẹ̀ mọ̀ pé bówó bá ṣe mọ lògùn ẹ̀ mọ́. Tó bá gbé 10, àwọn olórí burúkú yìí, tó bá gbé ₦10 million pé kọ́ tiẹ̀ bá wọn kọ́ gbé fáwọn ọlọ́pàá pé kọ́ bá wọn ti Wùnmí mọ́lé, wọn á tì mọ́lé unjustly. Ẹ mọ̀ pé wọ́n bá yín tì mọ́lé láìṣẹ̀ láìrò. Ẹ mọ̀ ìlú tó wà pé wọ́n bá yín tì mọ́lé just to make them laugh, kọ́ wọn lè rẹ́rìn, káwọn lè ṣàjọyọ̀ pé àwọn tí Wùnmí wọ́n lé. Tó bá wá tì mọ́lé tán, ẹ mọ̀ pé nǹkan tí ò ṣẹlẹ̀ á bẹ̀rẹ̀ sí ní dé bá ọ̀tá ẹ̀ nínú bẹ̀, nǹkan tí ò tiẹ̀. Tell your lawyer to reach out to coroner. Tell your lawyer to reach out to coroner. And tell your lawyer to bring that 3 seconds video to coroner. Take that 3 seconds to coroner by yourself. Take it to coroner. Ẹ lọ fi wọ̀n wọ́n coroner. Tí judge bá ní interest sí, judge máa sọ fún yín pé òun ní interest sí. Tí judge ò bá ní interest sí, judge máa sọ fún yín pé kò hold anything and case close. Ayé fi yín pawó mọ́. Ṣáwọn lọ́ọ̀yà tó ń bẹ ṣiṣẹ́ wọn ronú lọ síbẹ̀ pé ó yẹ kẹ́ ti mú fídíò yẹn lọ fún coroner ni? Sí ìsọjẹ́ pé lórí ọ̀rọ̀ Mohbad ni àwọn lọ́ọ̀yà ò ronú lọ síbẹ̀ pé ó yẹ kẹ́ ti mú fídíò yẹn, kẹ́ ti mẹ́jọ yẹn lọ sí coroner ni? Àwọn lọ́ọ̀yà ò ronú débẹ̀ ni? Mú fídíò yẹn lọ sí coroner. Enough is enough. Ó ti wá dojú kókó o. Mi ò pariwo nígbà tí Mohbad, because mi mọ Mohbad kó tó kú yàtọ̀ sórí fóònù. Ìgbà tó fẹ́ kú tán náà ni mo mọ̀. Now I'm not going to keep quiet on Adura. I'm not going to keep quiet on him. Kí ló dé ganan? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? 3 seconds video. Ẹ jọ, ṣé kò sí judiciary system mọ́ ni? Lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí náà, wọ́n ń lọ kóòtù lọ, wọ́n ń lọ kóòtù bọ̀. Lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí náà, still yet Yomi is still working with the police, giving the police money, taking money from the public and giving it to the police. Police tó ń fi taxpayer money sanwó oṣù fún. And the Lagos State government is not doing anything. Maybe it's too busy. Àwọn tó súnmọ́ ìjọba, ṣé wọ́n rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Tí n bá ti wá Nàìjíríà, mú mi sílẹ̀.
Tí n bá ti wá Nàìjíríà, ẹ mú mi sílẹ̀. Ẹ mọ̀ pé ìlú tí mo ti wá, wọn ò fi mí ṣeré ń bẹ̀. Ok, nǹkan tó ń dún màwúrú màwúrú mọ́ ni kó má dún màwúrú màwúrú mọ́ ni mọ́. Olórí burúkú Yọ̀mí, látìgbà tó ti ṣí coroner padà, ibẹ̀ ti dèwọ̀ ẹ̀. Olórí burúkú ti bu yẹ̀pẹ̀ coroner dání, kò dé coroner gbogbo. Àbí ṣé mo parọ́? Ẹ bá mi kọ sí comment section bóyá mi ìdẹ̀mọ̀ ni. Ṣé Yọ̀mí ti ever lọ sí coroner rí látìgbà tó ti bẹ̀rẹ̀ coroner? Àṣà ti máa lọ bí 3 to 2 weeks báyìí sí. Ṣó ti dé coroner rí? Ṣé Yọ̀mí ti lọ coroner rí? Ẹ kọ sí comment section. If your lawyer have to go to coroner on your behalf, tell your lawyer to go. Olórí burúkú ààrẹ, àsìkò tó ń lọ party kan lélẹ́yìí o. Ìgbà yẹn ló máa mọ̀ pé àìmọye àwọn èèyàn burúkú.
Ẹ kú ànáwọ́ sí o, we love you all.
Karimo.
Keyboard, party.
Yes, mommy.
Celebrate ẹ o, thank you. Mo appreciate ẹ o.
Àmín o.
Mo appreciate ẹ o.
Àmín o.
We love you all.
Thank you.
Karimo, thank you. Thank you.
Ẹ kú ànáwọ́ sí o, we love you all.
Karimo.
Keyboard, party.
Yes, mommy.
Celebrate ẹ o, thank you. Mo appreciate ẹ o.
Àmín o.
Mo appreciate ẹ o.
Àmín o.
We love you all.
Thank you.
Karimo, thank you. Thank you.
Age 12 ni most people ti ń bẹ̀rẹ̀ period. Wọ́n ti bírú ẹ̀dá.
Dúró lé lórí bí ìgbà tó yẹ pé sọ pé wọ́n ní sọ pé bí ìgbà tó yẹ pé òun lòún pa Mohbad àti pé ọmọ òun ọmọ àlè ní pé ẹ ṣáà tẹ pí mọ́lẹ̀ lórí pé òun ṣáá ní báyìí.
Irọ́ tó jìnnà sóòótọ́ ni pé mo mẹ́nu bà ọ̀rọ̀ ọmọ ẹ̀. Ẹ bá àwọn nǹkan, bóyá Mohbad ló bímọ, bóyá kò ṣe Mohbad ló bímọ, family feud nìyẹn, kò ń ṣe ohun tó kàn èmi. The only time tí mo mẹ́nu bà ọ̀rọ̀ DNA, that is about a year ago, mi tí ì dá sí fully nígbà yẹn, òun ní pé tó ń sọ pé bàbá yẹn ò lè béèrè nípa DNA, ọ̀hún lè sọ pé kóun lọ ṣe DNA. Òun á dá lóhùn pé lábẹ́ òfin, tó bá jẹ́ pé afurasí wípé ìdí tó ṣe gba ẹ̀mí ọkọ ẹ̀ òun ni wípé nítorí pé ó ti mọ̀ kóun kọ́ lòun lọ́mọ, ó wá fẹ́ lọ ṣe àyẹ̀wò láti lè rí ẹ̀rí kóun kọ́ lòun lọ́mọ. Tóbìnrin bá dẹ̀ wò ń wò pé àyẹ̀wò tí ọkọ mi fẹ́ lọ ṣe yìí, tó bá fi lè ṣe é, á mọ̀ kóun kọ́ lòun lọ́mọ, á lé mi kúrò nílé. Gbogbo ayé tó ti mọ̀ pé mo èmi ni ìyàwó lágbájá, pẹ̀lú gbogbo dúkìá tó wà nílẹ̀ yìí, kò ní jẹ́ tàwọn ọmọ mi mọ́, kò ní jẹ́ tèmi. Olúwa máa padà sí square zero. Pàápàá tó bá yẹ pé ẹni tí ò tiẹ̀ jẹ́yàn nu ayé, tí ò lówó lọ́wọ́, ẹni yẹn ló bímọ fún. Irúfẹ́ obìnrin bẹ́ẹ̀ lè sáré gbẹ̀mí ọkùnrin yẹn, torí pé tó bá gbẹ̀mí ẹ̀ lọ́nà tó lè bò ó, á kọ̀ pariwo ọkọ òun ti kú ni o. Gbogbo ogún yẹn náà wá padà kó fún àtọmọ ẹ̀, á ní wèrè ó ti bá tiẹ̀ lọ, torí ká ní pé mo fún láyè kó lọ ṣe ohun tó ṣe yẹn ni, òun ló máa padà sí lóní kólóbó. Mo ní so tó bá jẹ́ pé ìyẹn ni èèyàn rí, àbọ́lọ́pàá rí pé àrò afurasí ní lápàbẹ̀ yẹn, wọ́n lè náà fẹ́ lọ ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ yẹn kọ́ lè mọ̀ pé kí ni motive. Ìyẹn ló pè ní motive. Wọ́n ní tó bá jẹ́ yẹn ni, wọ́n ní ẹ̀tọ́ láti lọ. Ọlọ́pàá lè sọ pé ibi tọ́rọ̀ dúró dúró sí, àárí o, àárí gbọ́mi sí omi òtó, àbí èèyàn kan lòun gbọ́ gbọ́mi sí omi òtó láàrin ìwà àtọkọ ẹ̀ lálẹ́ àná tí ẹ̀ ń jà pé èmi kọ́ mo ní ọmọ yẹn, ọmọ yẹn mo ṣe kíní kan, kí àṣírí yẹn kó má bàa hàn síta. Nígbà tó bá dàárọ̀ ọjọ́ kejì, àdìpọ́kọ yẹn kò sí láyé mọ́. So téèyàn bá sọ bẹ́ẹ̀ fọlọ́pàá tó dẹ̀ dúró lórí ẹ̀, ọlọ́pàá lè sọ pé káti ọkọ mọ̀ pé ṣé lóòótọ́ lẹ́ni yẹn sọ, kò cost you anything. A kò máa yọ sample ní àbí ká múnú orí ọmọ yẹn, ká yọ tí bàbá yẹn, ká yẹ̀ wò. Tó bá ní kò ṣe bàbá yẹn lóbi, dájúdájú ẹni tó mú ẹ̀rí yẹn lẹ̀, òótọ́ ló sọ. Lápá abẹ yẹn, adájọ́ á lè mọ̀ pé yàtọ̀ sáwọn ẹ̀rí tó kù, ìdí tó ṣe pa ọkọ, reason wà tó fi lè pa. Oníbọ̀ tá a bá yọwọ́ yẹn kúrò, èmi ò ń báyọ̀ dá sọ̀rọ̀ bóyá bàbá Mohbad fẹ́ mọ kíní, bóyá lórí torí ọ̀rọ̀ ogún ni o àbí. Mo ní mi ò ń dá sírù nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo ní so òun tó wá mú irọ́ tó ń pa wípé mi mo bú ọmọ, tó bá ti lè mú jáde, ó yẹ kẹ́ ti mọ̀ pé àwọn obìnrin kan wà tó bá máa gbà torí pé ìwádìí ti ń lọ sórí ọ̀rọ̀ òun. And gẹ́gẹ́ bí human rights activist, èmi ò kí ń ṣe selective activist. Iléeṣẹ́ wo ni wọ́n á wọ pé, ah, ẹ jẹ́ ká máa wà sentimental, àbí a béèrè fún justice for Mohbad láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ká máa rò pápá bí ni. Nígbà táwa rí pé kò ń ṣe àwọn ọkùnrin báyìí ló pa, ó dàbí pé bí ìníkú yẹn ti wá, ó dàbí inú lélẹ̀ àwọn bí ẹ̀ ló ká wá dákẹ́ pé, ah, ṣe báwọn ló lọ́mọ, àwọn òǹṣerú ẹ̀.
Mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín sìn níbi tí ọ̀rọ̀ yìí dé dúró lórí ọ̀rọ̀ justice for Mohbad. Yára pé nígbà kan ọ̀kan ṣoṣo ni wọ́n wà, ṣùgbọ́n ní báyìí oníkálukú ti láwọn tó ń tẹ̀lé, oníkálukú ti yapa sóríṣiríṣi.
Ká tó wá mú un dé orí ti Break the Silence, eléyìí tó jẹ́ àjọ yín, ẹni tó lọ́rọ̀ tí gbogbo ojú wà lára ẹ̀, ó sọ wípé lórí ọ̀rọ̀ yìí, táwọn bá ní kí òun sọ, ẹ ti pa tó ₦10 million lórí ọ̀rọ̀ pé ẹ̀ ń wá justice yìí. Ẹ dákun, báwo ni ọ̀rọ̀ yìí ṣe jẹ́? Tí ò bá ṣe pẹ́yìn gangan, ibì kan wà tí owó yìí ti ń ya tẹ̀dẹ̀, tí ń gbádùn, tí mòdòmòdò ẹ̀ ń ya sí yín lẹ́nu, ẹ̀ ní tẹ pí mọ́lẹ̀ ńbẹ̀. Ó tún wá sọ ní ìsìn pé ní over ₦10 million ni ó ti wọlé sí yín lọ́wọ́. Báwo ló ṣe jẹ́? Ṣé irun tẹ̀yìn ń ṣe yìí, ṣé ẹ̀yin ò kì í náwó sí ni? Ṣé owó tó wà ń bẹ̀ yẹn gangan ló di business fẹ́yìn tẹ̀yìn fi tẹ̀ pí pamọ́ bẹ̀?
Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n ń tọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ò tọ́ ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú orí ọ̀fẹ́ àti máa dá sí nǹkan tó ń pè ní NGO. Ẹni tí òbí ò bá ti ń sọ fún pé owó torí ní oṣù yìí, mú díẹ̀ kó lọ fi ran àjọ yẹn lọ́wọ́ tí ó ń ṣe nǹkan tó fẹ́ wúlò fún gbogbo wa. Ẹ bá wò ó sìn, ohun tí Break the Silence ṣe, kò ń ṣe nǹkan tó fẹ́ wúlò fún Yomi Fabiyi, kò ń ṣe nǹkan tí ó fẹ́ fún Yomi Fabiyi ní òkìkí. Ohun tá à ń jà fún, ohun tí ó máa wúlò fún gbogbo wa pọ̀ ni. Tí ọ̀pọ̀lọpọ̀ bá dẹ̀ mọ̀ pé tó bá dá iléeṣẹ́ àdáni, iléeṣẹ́ tí ò ń ṣiṣẹ́ ìjọba tó ń jà fún ìjàngbara, ó ti dandan káwọn aráàlú kí wọ́n gbárùkù tì í, kí wọ́n ràn lọ́wọ́, nítorí pé ẹni tí ó tó jẹ́ bíi agbátẹrù kò lè dá ṣe é. Kéèyàn kó kí ó jẹ́ pé èmi nìkan mo ní gbogbo millions, tó bá jẹ́ pé èmi ni mo fẹ́ máa dá fèsì ẹ̀, kó ṣe Break the Silence, mo lè máa dá ṣe lọ. Kò tó bá ti jẹ́ NGO, ohun tó pọn dandan, tó make sense ni pé gbogbo ẹ̀yin tí ẹ jọ wà lórí ọ̀rọ̀ yẹn, gbogbo yín lẹ máa combine resources yín láti máa fi ja ìjà yẹn, torí pé lábẹ́ bó tilẹ̀ ń kórí, kò sẹ́ni tó máa bọ́ta sọ pé Yomi Fabiyi nìkan ló ń wá justice fún Mohbad. Tó bá dẹ̀ yẹ pé àpọ̀ tájọ́ ń wá, tá dẹ̀ ń lo iléeṣẹ́ NGO tèmi, ṣé gbogbo ẹ̀ náà la máa combine resources wa, la máa fi máa wá justice ẹ? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀, gẹ́gẹ́ mo sọ, wọn ò tọ́ wọn dáadáa dérú level yẹn. Wọ́n believe pé ibi téèyàn máa ń dáwó sí nìkan ní church. Tí church bá ń gbòòrò, tí wọ́n ń ràgà sí church, tó ń ra microphone, tó ń ra gbogbo ẹ̀, àgbájọwọ́ everybody ni. Òun ló fi jẹ́ pé irú ẹ̀ ń rò ó lórí o pé èmi ni wọ́n kó. Èmi kọ́ ni wọ́n ń kó fún. NGO tó jẹ́ pé kò ṣèmi nìkan ni mo wà ń di ẹ̀, òun ni wọ́n ń dá owó yẹn fún.
Ẹ ṣé owó yẹn ń wọlé lóòótọ́? Wọ́n yẹn sọ pé ṣé owó yẹn ah?
Kó tó kan tí wọ́n yẹn lówó ti ń wọlé. Àhesọ ọ̀rọ̀ ni. Àti pé lábẹ́ bó tilẹ̀ ń kórí, even owó tó dárúkọ gan, ó sì jìnnà sírú owó tó yẹ ká nílò tá bá fẹ́ ṣe ẹjọ́ ìbáṣe yẹ ká ṣe, nítorí pé lábẹ́ bó tilẹ̀ ń kórí, kò mọ, kò fi kò díye léye tí èmi gan wọ̀t pé mo fẹ́ kópa nínú gbogbo nǹkan tí Break the Silence ṣe. Tó bá pe òṣèré kan pé kó wá bá yín kópa nínú rally kan, èyí tó kéré jù tó máa gbà lọ́wọ́ ẹ̀ ní bíyà mílíọ̀nù 1, pé tóun bá fẹ́ appear nínú rally o. Ká má tí wàá sọ bí protest tó lè ṣiṣẹ́ nú ẹ̀. Òṣèré mélòó lẹ́nu kó máa fi rẹ̀ lání kẹfẹ́ fún òun ní 50 million? Protest tẹ́ ṣe yẹn, òun ò lè bá yín lọ ṣe, torí ẹ̀mí òun lè bọ́ sí. Èmi wá wà ń bẹ̀, mò ń fi ẹ̀mí mi lẹ̀, èèyàn ń dárúkọ 10 million. Ẹ wo bí ọ̀nà ẹni tó bá mọ ìwúrà là ń ta fún. Tí ó bá kí ń ṣe pé gbà tí ọ̀rọ̀ ti ń débi pé a ti ń rí àwọn àtẹ̀jáde tí wọ́n ń fi ẹ̀sùn kan kó dà pé ó ní kọ́kọ́ ìjà tó ṣe pẹ̀lú ọkọ ẹ̀, kò ní sọ̀rọ̀ ẹ̀ jáde, torí wọ́n mọ̀ pé gbogbo ojúlówó owó gan. Ṣèbí ń gbà tọ́rọ̀ Mohbad kú, ṣèbí àwọn ṣí GoFundMe fún ọmọ Mohbad, ṣèbí òun náà ní àwọn platform tó ń dáwó fún ẹjọ́. Ṣówó yẹn, ṣóun ló fi sanwó mọ́ṣúárì tí Mohbad wà ní? Ṣó fi owó yẹn wá òótọ́ fún Mohbad? Ẹ bèrè pé èlò ló múlẹ̀ nínú owó tó ti gbà lórí Liam àti tí àwọn ẹmẹ̀wẹ́ ẹ̀ kó fún, èwo lòun fi wá justice fún Mohbad? Àbí ṣóun dá sí owó Break the Silence? Ṣóun tiẹ̀ dá ₦1 síbẹ̀? At least tá a bá fẹ́ jà fún justice èèyàn, adájọ́ wà ń bẹ̀, a competition, a ṣe rally, a ti ṣe conference world standard lẹ́ẹ̀mejì, a ti ṣe rally, a ti ṣe protest lọ sí Lagos Assembly, a ti ṣe lọ sí iwájú kóòtù. Gbogbo yẹn, vest ta ló ní o, placard ní o, ṣé a máa họ ara ògiri, a máa fi mú jáde ni? So gbogbo owó tó yìí dárúkọ yẹn, ó sì kéré sí ohun tí a nílò gan. A kàn ń ra ṣe nítorí pé èyí tó jà jù òun ni interest wípé a fẹ́ ìdájọ́ òdodo, torí pé gbogbo tó yẹ kó tiẹ̀ jẹ́ pé as convener, ṣó yẹ kí n máa gba salary inú Break the Silence? Mi ò gbà. Mo kàn ń ṣe tèmi pé àníṣe ìlú ìgbọ́dọ̀ dà ká lè sọ nípa tèmi pé mo làágùn, mo làkàkà, mo ṣe nǹkan tó máa jẹ́ kí orílẹ̀-èdè ìlú mi kó.
Tẹ̀síwájú. I have a role to play and just like every other person. So irú wọn yẹn, ìmọ̀ wọn sì, Ọlọ́run á fún wọn lórí ọ̀fẹ́ kí mọ̀ wọn lè ga sí ju bóyá wa lọ, wọ́n lè mọ̀ pé fáìlì yàtọ̀ sí fàlì. So
Ẹ bọ́rọ̀ yìí ṣe wá ń lọ ẹ̀ báyìí sìn, mo fẹ́ béèrè pé kí ni ìhà tí àwọn ẹbí Mohbad gangan, tá a bá sọ pé bí báyìí, tá a bá sọ pé ìjà fún ọ̀rọ̀ pé justice for Mohbad, àmọ́ pé bàbá Mohbad náà ló dà pé ó wà níwájú ẹ̀.
I think she has to answer that.
Àwọn tí ẹ wà bẹ́ẹ̀ lórí social media, àwọn tí ó dà kó ní group lórí TikTok, ẹ̀yẹ́ kọ́ máa dáhùn.
This is one of the main reasons I think
What is that her group name again? Her group's name. She has a group on this TikTok. Well, those ones, some of them, they have a case in. I've forgotten the
I don't even know them. So you see here,
Ah, mo kú o. Ah, ojú yẹn gallop rẹ̀, ó gallop.
You see here? This is one of the main reasons why she was blocking her. She was using that this thing veil to cover her face. You see? From here, you see she doesn't want anybody to see her face.
Sherry, King of the South.
She doesn't want anybody to see her.
King of the South. If one person, please help me give, ẹ bá mi fún King of the South ní gift, ẹ jọ̀ọ́ tó lọ́lọ́, ẹ bá mi da gift bò. King of the South, if one person,
Mr. Yomi, they should give you the gift. We are doing it for Mohbad. Let them give you the gift to support the foundation.
Is either way, if they give to you, you give me. Foundation is the same thing. If one person carry food like this, give the entire village, they will eat it and finish. But if the entire village carry food, give one person, you no go eat three spoons before. Hey. King of the South to carry food. Break the Silence carry food. Silence is going to carry food. Everybody for one person. Ah, omo, you go shop tire o. Bless you so much, King of the South. You did a wonderful job. Please, this one that you zoom, as I dey see so, this one as city people cover. Don't put the head on.
We'll bring it.
Please send it to me, I beg.
I will do that. You see, bring it back. We bring it back. We bring it back from from the get-go.
See, we don't have to We don't have to blame the Nigerian police that initially investigated this matter, because most of these things, they might probably cover it up from them. When they realize that the first people that we need to even get to get information are covering many things and deceiving us. And it will take an external. Do you think it's easy? Look at the way the woman was trying to destroy my name. How many person will want to face that kind of a thing? Oriyomi Hamzat want to run because even some police officers were telling me, "Mr. Yomi, can you love this boy more than the mother?" I said, "It's possible and it's not possible. All I know is I am fighting for her son." They were lying. Look at all the things they've said. Look at the girl even went on TV. She didn't go there to seek justice. She went there to bring me down with a terrible lawyer. Lawyer that in suit they carry mosquito and bed bug. All the tape of the suit as kako. Gbogbo etí suit ti kako.
Mr. Yomi, they really made police to look stupid, honestly, with this, all of this.
Wọ́n ní kọ́nà máa bleed profusely láti jọ 10 di 12. Irú bleeding wo nìyẹn? Ẹ̀dẹ̀ fẹ́ rubbish. Now they will correct everything now. They will ẹ bá wúlò àwọn
To the bottom of this. They need to get to the bottom.
Ìdí inú kọ́ọ̀tì ni. Because gbogbo ìdíwọ́n tó bá jókòó sí di kóòtù bá iṣẹ́ kóòtù, gbogbo ìdíwọ́n wọn máa rẹ̀ mọ́ ṣíà ni wọ́n máa yún di ní léraléra wájú adájọ́. As my Lord pleases, wọ́n ti yún di. As my lordship pleases nìkan lọ́wọ́ ṣe. Ọ̀ ní mọ̀ bóyá adájọ́ sọ pé, "Let's go and we are hereby going to kill your client as your lordship pleases" ni. Ẹ máa wò ó sì ẹni pé kò ní yọjú tó bá di court case. Ẹni pé tí case gidi bá bẹ̀rẹ̀, ẹ lọ kọ́lẹ̀. If eventually, if real case starts, that lawyer, you never see that kind of pátápátá lawyer, torí yóò máa yúndì ni àwọn lawyer yúndì, lawyer yúndì, lawyer suit kódùn kẹfọn, wọn máa kẹfọn wá sínú kóòtù, wọn máa yasó pa adájọ́, kí lọ́ọ̀yà máa yasó pa adájọ́ ní irú ẹ̀rí tẹ́ bá rí ẹ̀ tí ì sọ wèrè rí. Iṣó wèrè yàtọ̀ sí sọ àwọn lọ́ọ̀yà tí ò mọṣẹ́ táwọn máa jẹ òfin pẹ̀lú òbí. Kí lọ́ọ̀yà bá nínú kóòtù kó máa jẹ òfin o, ó tún máa jòbì, kó máa forógbó tẹ̀. Irú àwọn lọ́ọ̀yà burúkú yẹn, kí lorúkọ lọ́ọ̀yà yẹn náà? Ti ẹ̀rọ mi létí, má gbàgbé orúkọ ẹ̀.
Kó tiẹ̀ kọ̀ ká tiẹ̀ gbéra wa ṣeré díẹ̀. Ó ń dárúkọ mi.
Akẹ́pẹ́.
So as you can see,
Ẹgbórúkọ lọ́yà Kàbúrù Kùbẹ́rù ẹ̀wòrán ṣerú orúkọ irú orúkọ yẹn gan ṣe lè wí ní case ọlọ́mọ yẹn kí yàn jẹ gbèsè kí nígbà tí bá ti ń jẹ́ Kàbírù tó ń gbé yàn lọ case tó ní wọ́n ń fẹ́ ẹ̀sùn kan yàn, ọlọ́mọ yẹn kó ló yẹ Kàbúrú lójú ọ̀nà lọ́yà
he's having
No.
Kàbírù Kàbúrù sútò ní.
Lọ́ọ̀yà jòrò dọ́là jòrò gbòjòbí kó mọ̀ ẹ́ lè gbó.
Kí náà máa jẹ èrèké kó tún máa jóbi. Láì ṣe kó wá ń dín
Ó jẹ́ kó mọ̀ lè gbò ní.
Ẹ wo, mi ò tiẹ̀ believe pé lọ́ọ̀yà Mohbad nìyẹn.